A kú ojúmọ́ o. Òní jẹ́ ọjọ́ karùn-ún nínú oṣù kínní. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà ní ọdún kan. Lónìí, à ń kà nínú ìwé Jẹ́nẹ́sísì orí kẹsàn-án, Jẹ́nẹ́sísì orí kẹwàá, Ìhìnrere ti Mátíù orí karùn-ún láti ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. Lẹ́yìn náà, a ka orin Dáfídì orí karùn-ún. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa láti jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Jẹ́nẹ́sísì orí kẹsàn-án. Ọlọ́run bá Nóà dá májẹ̀mú. Ọlọ́run sì súre fún Nóà àti fún àwọn ọmọ rẹ̀. Ó sì wí fún wọn pé, ẹ máa bí sí i, ẹ sì máa rẹ̀, kí ẹ sì kún ayé, àti ìbẹ̀rù yín àti ìfòyà yín yóò máa wà lára gbogbo ẹranko ayé, àti lára gbogbo ẹyẹ ojú ọ̀run, àti lára gbogbo ohun tí ń rákò ní ilẹ̀, àti lára gbogbo ẹja òkun. Ọwọ́ yín li a fi wọ́n lé. Gbogbo ohun alààyè tí ń rákò ni yóò máa ṣe oúnjẹ fún yín. Gẹ́gẹ́ bí ewéko tútù ni mo fi ohun gbogbo fún yín. Kìkì ẹran pẹ̀lú ẹ̀mí rẹ̀, àní ẹ̀jẹ̀ rẹ̀, òun ni ẹ̀yin kò gbọdọ̀ jẹ. Nítòótọ́ ẹ̀jẹ̀ yín, àní ẹ̀mí yín, li èmi ó béèrè. Lọ́wọ́ gbogbo ẹranko li èmi ó béèrè rẹ̀, àti lọ́wọ́ ènìyàn, lọ́wọ́ arákùnrin olúkúlùkù ènìyàn li èmi ó béèrè ẹ̀mí ènìyàn. Ẹnikẹ́ni tí ó bá ta ẹ̀jẹ̀ ènìyàn sílẹ̀, láti ọwọ́ ènìyàn li a ó ti ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, nítorí pé lé àwòrán Ọlọ́run li ó dá ènìyàn. Àti ẹ̀yin, kí ẹ̀yin kí ó máa bí sí i, kí ẹ sì máa rẹ̀ sí i, kí ẹ sì máa gbáyìn lórí ilẹ̀, kí ẹ sì máa rẹ̀ nínú rẹ̀. Ọlọ́run sì wí fún Nóà àti fún àwọn ọmọ rẹ̀ pẹ̀lú pé, àti èmi, kíyèsi, èmi bá yín dá májẹ̀mú mi àti àwọn irú ọmọ yín lẹ́yìn yín, àti gbogbo ẹ̀dá alààyè tí ó wà pẹ̀lú yín, ti ẹyẹ, ti ẹran ọ̀sìn, àti ẹranko ayé pẹ̀lú yín, láti gbogbo àwọn tí ó ti inú ọkọ̀ jáde títí ó fi dé gbogbo ẹranko ayé. Èmi ó sì bá yín dá májẹ̀mú mi, a kì yóò sì fi kíkún omi ké gbogbo ẹ̀dá kúrò mọ́, bẹ́ẹ̀ ni kíkún omi kì yóò sí mọ́ láti pa ayé run. Ọlọ́run sì wí pé, èyí yìí li àmì májẹ̀mú mi tí mo bá yín dá àti gbogbo ẹ̀dá alààyè tí ó wà pẹ̀lú yín fún àtìrandíran. Mo fi òṣùmàrè mi sí àwọsánmọ̀, òun yóò sì máa ṣe àmì májẹ̀mú tí mo bá ayé dá. Yóò sì ṣe nígbà tí mo bá mú àwọsánmọ̀ wá sí orí ilẹ̀, a ó sì máa rí òṣùmàrè náà lé àwọsánmọ̀. Èmi ó sì rántí májẹ̀mú mi tí ó wà láàárín èmi àti ẹ̀yin àti gbogbo ọkàn alààyè ní gbogbo ẹ̀dá. Omi kì yóò sì di kíkún mọ́ láti pa gbogbo ẹ̀dá run. Òṣùmàrè náà yóò sì wà lé àwọsánmọ̀, èmi ó sì máa wò ó, kí èmi lè máa rántí májẹ̀mú láéláé tí ó wà pẹ̀lú Ọlọ́run àti gbogbo ọkàn alààyè tí ó wà nínú gbogbo ẹ̀dá tí ó wà ní ayé. Ọlọ́run sì wí fún Nóà pé, èyí yìí li àmì májẹ̀mú náà tí mo bá ara mi àti ẹ̀dá gbogbo tí ó wà lórí ilẹ̀ dá. Nóà àti àwọn ọmọkùnrin rẹ̀. Àwọn ọmọ Nóà tí ó sì jáde nínú ọkọ̀ ni Ṣémù àti Hámù àti Jẹ́fátì. Hámù sì ni baba Kénáánì. Àwọn mẹ́ta wọ̀nyí li ọmọ Nóà, láti ọ̀dọ̀ wọn li a ti gbé títàn ká gbogbo ayé. Nóà sì bẹ̀rẹ̀ sí í ṣe àgbẹ̀, ó sì gbin ọgbà àjàrà, ó sì mu nínú ọtí wáìnì náà, ó mu àmupara, ó sì tú ara rẹ̀ sí ìhòhò nínú àgọ́ rẹ̀. Hámù baba Kénáánì sì rí ìhòhò baba rẹ̀, ó sì sọ fún àwọn arákùnrin rẹ̀ méjì lóde, àti Ṣémù àti Jẹ́fẹ́tì, mú gọ̀gọ̀ wú Wọ́n sì fi lé èjìká àwọn méjèèjì, wọ́n sì fi ẹ̀yìn rìn, wọ́n sì bo ìhòhò baba wọn, ojú wọn sì wà lẹ́yìn, wọn kò sì rí ìhòhò baba wọn. Nóà sì jí kúrò lí ojú ọtí wáìnì rẹ̀, ó sì mọ ohun tí ọmọ rẹ̀ kékeré ṣe sí i. Ó sì wí pé, Ègbé ni fún Kénáánì, ìránṣẹ́ àwọn ìránṣẹ́ ni yóò máa ṣe fún àwọn arákùnrin rẹ̀. Ó sì wí pé, Olùbùkún li Olúwa Ọlọ́run Ṣémù, Kénáánì yóò máa ṣe ìránṣẹ́ rẹ̀. Ọlọ́run yóò mú Jáfẹ́tì gbilẹ̀, yóò sì máa gbé àgọ́ Ṣémù, Kénáánì yóò sì máa ṣe ìránṣẹ́ wọn. Nóà sì wà ní 450 ọdún lẹ́yìn ìkún omi. Gbogbo ọjọ́ Nóà jẹ́ 150 ọdún, ó sì kú. Jẹ́nẹ́sísì orí 10. Ìran àwọn ọmọ Nóà. Ìran àwọn ọmọ Nóà nìwọ̀nyí: Ṣémù, Hámù àti Jáfẹ́tì, àti fún wọn li a sì bí ọmọ lẹ́yìn kíkún omi. Àwọn ọmọ Jáfẹ́tì: Gómérì àti Mágọ́gù àti Mádàì àti Jáfánì àti Tubali àti Méṣèkì àti Tírásì. Àti àwọn ọmọ Gómérì: Aṣkenasi àti Rífátì àti Togarma. Àti àwọn ọmọ Jáfánì: Eliṣa àti Táṣíṣì, Kittimu àti Dodanimu. Láti ọ̀dọ̀ àwọn wọ̀nyí li a ti pín erékùṣù àwọn orílẹ̀-èdè ní ilẹ̀ wọn, olúkúlùkù gẹ́gẹ́ bí ohun rẹ̀, gẹ́gẹ́ bí ìdílé wọn ní orílẹ̀-èdè wọn. Àti àwọn ọmọ Hámù: Kuṣi àti Misraimu àti Fútì àti Kénáánì. Àti àwọn ọmọ Kuṣi: Ṣeba àti Hafila àti Sabta àti Raama àti Sabteka. Àti àwọn ọmọ Raama: Ṣeba àti Dedani. Kuṣi sì bí Nimrodu, òun sì bẹ̀rẹ̀ sí di alágbára lé ayé. Òun sì ṣe ògbójú ọdẹ níwájú Olúwa. Nítorí náà li a ṣe ń wí pé, gẹ́gẹ́ bí Nimrodu, ògbójú ọdẹ níwájú Olúwa. Ìpilẹ̀ṣẹ̀ ìjọba rẹ̀ ní Babeli àti Ereki àti Akkadi àti Kalne ní ilẹ̀ Ṣinari. Láti ilẹ̀ náà ni Aṣuri ti jáde lọ, ó sì tẹ́ Nínéfè àti ìlú Rehoboti àti Kala dó, àti Reseni lágbede méjì Nínéfè òun Kala, èyí náà ní ìlú ńlá. Misraimu sì bí Ludimu àti Anamimu àti Lehabimu àti Nafutuhimu àti Patrusimu àti Kasluhimu, láti ọ̀dọ̀ ẹni tí Filistimu ti wá, àti Kaftorimu. Kénáánì sì bí Sidoni àkọ́bí rẹ̀ àti Heti àti àwọn ará Jebusi àti àwọn ará Amori àti àwọn ará Girgaṣi àti àwọn ará Hifi àti àwọn ará Arki àti àwọn ará Sini àti àwọn ará Arfadi àti àwọn ará Semari àti àwọn ará Hamati. Lẹ́yìn èyí ni ìdílé àwọn ará Kénáánì tàn kálẹ̀, àti agbègbè àwọn ará Kénáánì ní Sidoni, bí ó ti ń bọ̀ wá Gerari títí dé Gasa, bí ó ti ń lọ sí Sodomu àti Gomorra àti Adma àti Seboimu títí dé Laṣa. Àwọn wọ̀nyí ni ọmọ Hamu gẹ́gẹ́ bí ìdílé wọn, gẹ́gẹ́ bí ohun wọn, ní ilẹ̀ wọn àti ní orílẹ̀-èdè wọn. Fún Ṣémù pẹ̀lú, baba gbogbo àwọn ọmọ Eberi, ẹ̀gbọ́n Jafẹti, àti fún òun li a bímọ. Àwọn ọmọ Ṣémù: Elamu àti Aṣuri àti Arfaksadi àti Ludi àti Aramu. Àti àwọn ọmọ Aramu: Uṣi àti Kuli àti Geteri àti Maṣi. Arfaksadi sì bí Ṣela, Ṣela sì bí Eberi. Àti fún Eberi li a bí ọmọkùnrin méjì. Orúkọ èkíní ní Pelegi, nítorí nígbà ọjọ́ rẹ̀ ni ilẹ̀ ya. Orúkọ arákùnrin rẹ̀ ní Joktani. Joktani sì bí Almodadi àti Ṣelefi àti Hasamarmafeti àti Jera àti Haroramu Hadoramu àti Usali àti Dikla àti Obali àti Abimaeli àti Ṣeba àti Ofiri àti Hafila àti Jobabu. Gbogbo àwọn wọ̀nyí li ọmọ Joktani. Ibùgbé wọn sì ti Meṣa lọ bí ìwọ ti ń lọ sí Sefari, òkè kan ní ìlà oòrùn. Àwọn wọ̀nyí li ọmọ Ṣemu gẹ́gẹ́ bí ìdílé wọn, gẹ́gẹ́ bí ohun wọn, ní ilẹ̀ wọn, ní orílẹ̀-èdè wọn. Wọ̀nyí ni ìdílé àwọn ọmọ Noa gẹ́gẹ́ bí ìran wọn, ní orílẹ̀-èdè wọn. Láti ọwọ́ àwọn wọ̀nyí wá li a ti pín orílẹ̀-èdè ayé lẹ́yìn kíkún omi. Mátíù orí 5. Ìwàásù Jésù lórí òkè. Nígbà tí ó sì rí ọ̀pọ̀ ènìyàn, ó gun orí òkè lọ. Nígbà tí ó sì jókòó, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tọ̀ ọ́ wá. Ó sì ya ẹnu rẹ̀, ó sì ń kọ́ wọn wípé, Alábùkún fún ni àwọn òtòṣì lé ẹ̀mí, nítorí tiwọn ni ìjọba ọ̀run. Alábùkún fún ni àwọn ẹni tí ń káàánú, nítorí tí a ó tù wọ́n nínú. Alábùkún fún ni àwọn ọlọ́kàn tútù, nítorí wọn ó jogún ayé. Alábùkún fún ni àwọn ẹni tí ebi ń pa àti tí òǹgbẹ ń gbẹ sípa òdodo, nítorí wọn ó yó. Alábùkún fún ni àwọn aláàánú, nítorí wọn ó rí àánú gbà. Alábùkún fún ni àwọn onínú funfun, nítorí wọn ó rí Ọlọ́run. Alábùkún fún ni àwọn onílàjà, nítorí ọmọ Ọlọ́run ni a ó máa pè wọ́n. Alábùkún fún ni àwọn ẹni tí à ń ṣe inúnibíni sí nítorí òdodo, nítorí tiwọn ni ìjọba ọ̀run. Alábùkún fún ni ẹ̀yin nígbà tí wọ́n bá ń kẹ́gàn yín, tí wọ́n bá ń ṣe inúnibíni sí yín, tí wọ́n bá ń fi èké sọ̀rọ̀ búburú gbogbo sí yín nítorí èmi. Ẹ máa yọ̀, kí ẹ̀yin kó sì fò fún ayọ̀, nítorí èrè yín pọ̀ lé ọ̀run. Bẹ́ẹ̀ ni wọ́n sá ṣe inúnibíni sí àwọn wòlíì tí ó ti ń bẹ ṣáájú yín. Ẹ̀yin ni iyọ̀ ayé, ṣùgbọ́n bí iyọ̀ bá di òbu, kí ni a ó fi mú un dùn? Kò ní láárí mọ́, bí kò ṣe pé a dà á nù, kí ó sì di ìtẹ̀mọ́lẹ̀ lé àtẹ́lẹsẹ̀ ènìyàn. Ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé. Ìlú tí a tẹ̀dó lórí òkè kò lè farasin. Bẹ́ẹ̀ ni a kì í tan fìtílà tán kí a fi sí abẹ́ òsùwọ̀n, bí kò ṣe lórí ọ̀pá fìtílà, a sì fi ìmọ́lẹ̀ fún gbogbo ẹni tí ń bẹ nínú ilé. Ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ yín kí ó mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ níwájú ènìyàn, kí wọn kó lè máa rí iṣẹ́ rere yín, kí wọn kó lè máa yin Baba yín tí ń bẹ lé ọ̀run lógo. Ẹ má ṣe rò pé èmi wá láti pa òfin tàbí àwọn wòlíì run. Èmi kò wá láti parun, bí kò ṣe láti mú ṣẹ. Lóòótọ́ ni mo sá wí fún yín, títí ọ̀run òun ayé yóò fi kọjá lọ, ohun kínkínní kan nínú òfin kì yóò kọjá bí ó ti wù kí ó rí, títí gbogbo rẹ̀ yóò fi ṣẹ. Ẹnikẹ́ni tí ó bá rú ọ̀kan kínkínní nínú òfin wọ̀nyí, tí ó bá sì ń kọ́ àwọn ènìyàn bẹ́ẹ̀, òun náà li a ó pè ní kínkínní ní ìjọba ọ̀run. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá ń ṣe wọ́n, tí ó bá sì ń kọ́ wọn, òun náà li a ó pè ní ẹni ńlá ní ìjọba ọ̀run. Nítorí mo wí fún yín, bí kò ṣe pé òdodo yín bá kọjá òdodo àwọn akọ̀wé àti ti àwọn Farisí, ẹ̀yin kì yóò lè dé ìjọba ọ̀run bí ó ti wù kí ó rí. Ẹ̀yin ti gbọ́ bí a ti wí fún àwọn ará ìgbàanì pé, ìwọ kò gbọdọ̀ pànìyàn. Ẹnikẹ́ni tí ó bá pànìyàn yóò wà lé ewu ìdájọ́. Ṣùgbọ́n èmi wí fún yín, ẹnikẹ́ni tí ó bínú sí arákùnrin rẹ̀ lásán yóò wà lé ewu ìdájọ́. Àti ẹnikẹ́ni tí ó bá wí fún arákùnrin rẹ̀ pé aláìníláárí yóò wà lé ewu àjọ àwọn ìgbìmọ̀. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá wí pé ìwọ aṣiwèrè yóò wà lé ewu iná ọ̀run àpáàdì. Nítorí náà, bí ìwọ bá mú ẹ̀bùn rẹ wá sí ibi pẹpẹ, bí ìwọ bá sì rántí níbẹ̀ pé arákùnrin rẹ ní ohun kan nínú sí ọ, fi ẹ̀bùn rẹ sílẹ̀ níbẹ̀ níwájú pẹpẹ, sì lọ kọ́ bá arákùnrin rẹ làjà ná. Nígbà náà ni kí o tó wá ibùn ẹ̀bùn rẹ.
Bá ọ̀tá rẹ rẹ́ kánkán nígbà tí ìwọ wà lí ẹnu ọ̀nà pẹ̀lú rẹ̀, kí ọ̀tá rẹ kí ó má ba fi ọ́ lé onídàájọ́ lọ́wọ́, onídàájọ́ a sì fi ọ́ lé ẹ̀ṣọ́ lọ́wọ́, a sì gbé ọ sọ sínú túbú. Lóòótọ́ ni mo wí fún ọ, ìwọ kì yóò jáde kúrò níbẹ̀ títí ìwọ ó fi san ọ̀kan tí ó bá kù. Orin Dáfídì orí 5. Àdúrà ààbò. Fi etí sí ọ̀rọ̀ mi, Olúwa. Kíyèsi àròyé mi. Fi etí sí ohùn ẹkún mi, Ọba mi àti Ọlọ́run mi. Nítorí pé ọ̀dọ̀ rẹ li èmi ó máa gbàdúrà sí. Ohùn mi ni ìwọ ó gbọ́ ní òwúrọ̀, Olúwa. Ní òwúrọ̀ li èmi ó gbàdúrà mi sí ọ, èmi ó sì máa wòkè. Nítorí tí ìwọ kì í ṣe Ọlọ́run tí í ṣe inú dídùn sí ìwà búburú, bẹ́ẹ̀ ni ibi kò lè bá ọ gbé. Àwọn agbéraga kì yóò lè dúró níwájú rẹ. Ìwọ kórìíra gbogbo àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀, ìwọ ó pa àwọn tí ń ṣe èké run. Olúwa yóò kórìíra àwọn ẹni ẹ̀jẹ̀ àti ẹni ẹ̀tàn. Ṣùgbọ́n bí ó ṣe ti èmi, èmi ó wá sínú ilé rẹ ní ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ. Nínú ẹ̀rù rẹ ni èmi ó tẹríba sí ìhà tẹ́ḿpìlì mímọ́ rẹ. Tọ́ mi, Olúwa, nínú òdodo rẹ, nítorí àwọn ọ̀tá mi. Mú ọ̀nà rẹ tọ́ tààrà níwájú mi, nítorí tí òtítọ́ kan kò sí ní ẹnu ẹnikẹ́ni wọn. Ìkà kíkà ni ìhà inú wọn, isà òkú tí ó ṣí sílẹ̀ lé ọ̀fun wọn, ahọ́n wọn ni wọ́n fi ń pọ́nni. Ìwọ dá wọn lẹ́bi, Ọlọ́run, kí ìwọ kí ó ti ipa ìmọ̀ ara wọn ṣubú. Já wọn kúrò nítorí ọ̀pọ̀lọpọ̀ ìrékọjá wọn, nítorí tí wọ́n ti ṣọ̀tẹ̀ sí ọ. Nígbà náà ni gbogbo àwọn tí ń gbẹ́kẹ̀lé ọ yóò yọ̀, láì wọn ó máa hó fún ayọ̀, nítorí tí ìwọ dáàbò bò wọ́n, àti àwọn tí ó fẹ́ orúkọ rẹ pẹ̀lú yóò máa yọ̀ nínú rẹ. Nítorí ìwọ Olúwa ni yóò bùkún fún olódodo, ojú rere ni ìwọ ó fi yí i ká bí asà. Ògo ni fún Baba àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.